Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Má gbé o, Agége má gbé o, má gbé, má gbé o, Èbúté Mẹ́ta má gbé o, má gbé, má gbé o, ọmọ ọlọ́jà má gbé o, má gbé, ọmọ tó bá gbé, ó máa di gbogbo kí ló máa gbé, gbé. Igi gogoro má gún mi lójú, àtòkè la máa ti wó. Dábàá tó jiná kọlẹ̀ dáadáa, orí náà la máa ti ro. Ajá sáré owó jóná, káfáyà padà fìdí jóná. Ọmọ yìí ni ọmọ pólì, má lọ gbé kẹ́míkà, má lọ gbé mólì. Another person there, another person there. Omi darling, ọtí ọlọ́tí mi. Another person there, another person there. Omi darling, ọtí ọlọ́tí mi. Má gbé, má gbé, ọmọ ọlọ́jà má gbé, má gbé, má gbé, má gbé, ọmọ ọlọ́jà má gbé, má gbé, lọ́gbọ́n tó wọ̀dà, má gbé, lọ́gbọ́n ló ṣe.
Ìrètí mi Stanley, òun ló sọ ọ́ lọ́wọ́. Ẹ máa tọ́jú Ìrètí mi Stanley mi. Ìrètí ó Idris kábíyèsí mo júbà wọn ọlọ́lá tí mò ń bá wọn dé. Wọ́n ṣọ́rántì ọdún yìí, ó fi fún wa ní assurance. Idris ti sẹ́ẹ̀tì rẹ̀. Ìjẹ́ ká mọ̀ jẹ́ ṣàánú mi fún ọlọ́run, ẹ̀jẹ̀ ṣàánú mi. Idris ti sẹ́ẹ̀tì tó bá túlẹ̀ mi nílé stop ẹ̀ ó pọ̀ kámò kan bọ́ àgbàlagbà. Kámọ̀ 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 kó wá kámọ̀. Ọlọ́lá tí mo pẹ́ ọjọ́.
Òun ló wá kíkẹ́ sí Blessing lọ. Wá yellow yellow di cook, ìwọ náà jẹ́rìí sí yellow, ó ṣe pásápásá. Ìgbà tí mo wá sílé Nkechi mi Blessing yellow yìí, ó ṣe wà kan mi rẹ̀ rí. Mo mọ̀ pé mọ́mì ló kọ́ ẹ. Innocent ọlọ́lá tí mo bẹ̀rù de ẹja kọrin fún mọ́mì. Abasi yáyáyá e, ẹ̀hẹ́ ayáyá o, Abasi ayáyá e, Abasi ayáyá ìyàgbọ́. Inú inú. Oní the Lord is so good, Innocent is so good, the Lord is so good. Ẹ jẹ́ kọjá, mo fẹ́ lọ báyìí o, ìlò ìlò ìlò. Ẹ jẹ́ kọjá, mo fẹ́ lọ báyìí o. Òbí inú ẹ̀mẹ́lò. Ẹ gbé mi sókè níwájú níbi sẹ́ẹ̀. Ẹ túrò máìkì mi síwájú kó lè dáadáa. Nínú òbí inú ẹ̀mẹ́lò ẹ̀. Òbí inú ẹ̀mẹ́lò ọ̀sẹ̀. Ó sọ kejì òbí inú ẹ̀mẹ́lò ẹ̀. Òbí inú ẹ̀mẹ́lò ẹ̀. Òbí inú ẹ̀mẹ́lò ẹ̀. Aye, aye, aye. Nkechi mi Sunday. Oh, oh, oh. Aye, aye, hey. Yeah, don't you want me? Oh. Sọ pé he has done so much for me. I can't tell it all. Tóyìn Abraham, Aya Ajéyẹmí, Aya Kọ́lá Ajéyẹmí, Mama Ire, Ọlọ́tọ̀, if I have 1,000 tongues, Ọlọ́tọ̀ ló sọ wọ́n, it still won't be here. Yo, Chukwu nara kiamere. Yes, when you heal, you heal completely. Chukwu nara bimo. Isi ike kule. What shall I render, sir? Yes, VSOP ló sanwó Afrosonic o. Ó sanwó Afrosonic àwọn ti Genesis. What you, what you? Nara, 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 nara.
Ó pọ̀. Kí Tóbi mo sọ náà ni. Alẹ́ gan.
Ó wá láti wá tún ayé tó ti bàjẹ́ ṣe. Wo bó ṣe dé tó ń dárí ẹ̀ṣẹ̀ jì mí lọ bìbọn. Wo bó ṣe dé tó ń ṣàánú gbogbo ọmọ ẹ̀dá pátá. Ibikíbi tó lọ ló ti ṣàánú. Ó débi ó gbà àánú wọlé.
King Toby, I see you.
Ó débi ó gbà àánú wọlé o.
Tell them.
Èrò tó ń lọ lọ́nà, ẹ gba àánú Olúwa.
Nkechi ló sọ̀rọ̀.
Ẹ fún mi lọ́nà. Aláìsàn, ẹ gba àlàáfíà o.
Nkechi ló sọ̀rọ̀.
Aláìsàn, ẹ gba àlàáfíà o.
King Toby.
Alára tí ò pé, ẹ gbára pípé. Aláìsàn, ẹ dìde gbé àkéte. Ìyè dé kí gbogbo ẹbí kó tẹríba.
King Toby.
Ìyè dé kí gbogbo ọkàn kó wárìrì. Ìmọ́lẹ̀ dé kí gbogbo òkùnkùn kó tẹríba o.
One time, one time.
Ìmọ́lẹ̀ dé. Ẹni tó bẹ nínú òkùnkùn, ẹ wá rí. Ìmọ́lẹ̀ dé. Gbogbo ẹ̀dá tí ń bẹ nínú òkùnkùn, ẹ wá rí mọ́lẹ̀.
Ṣẹ́gun.
Now listen, ẹ wá rí mọ́lẹ̀ kẹ́ ẹ lè yege.
One time.
Ẹ wá rí mọ́lẹ̀ kẹ́ ẹ lè
Tẹ́lẹ̀.
Ẹ wá rí mọ̀lẹ́ káyé yín lè di ọ̀tun.
Nkechi speaking.
Ìmọ̀lẹ̀ dé.
Ẹ kó bẹ́ẹ̀ yẹn, kámẹ́rámà.
Gbogbo ẹ̀dá tí ń bẹ.
Ẹ kọ́ ń wọ́n bẹ́ẹ̀ yẹn.
Ìmọ̀lẹ̀ dé. Ẹ wá rí ìmọ̀lẹ̀. Ìmọ̀lẹ̀ dé. Ẹ wá rí. Why would you walk in the darkness? It's here now. Ìmọ̀lẹ̀ dé.
Ó tán.
Ẹ wá rí. Why would you walk in the darkness? It's here for you. Ẹ wá rí ìmọ̀lẹ̀ dé. Ẹ wá rí ìmọ̀lẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.